Telling me by the way, èmi ọmọ Ìjẹ̀bú, Ìjẹ̀bú ọmọ alárẹ̀, ayé wo la ò jẹ́ rí. Tell them, tell them, let them know say wọ́n lè bá. Then they see us, they dey emulate. Then one begin dey imitate. Maybe someday they go graduate. Many, many people no know how far Baba as e dey go.
I'm Chief Mrs. Toyin Olúwọlé, the Yeye Shewa of Ijebu land and Ìyálóde Bọ́bakẹ́yẹ Double Toyin. Àgbàgbà agbátẹ̀wọlẹ̀ bàbá mi, ẹ kú oríire ní o, aṣọdúnmọ́dún o, àlàáfíà tó yín o, ọjọ́ alẹ́ yín ẹ̀ ní ráre lágbára Ọlọ́run. A gbogbo ẹgbẹ́ Bọ́bakẹ́yẹ Double Toyin, à ń kí yín pẹ̀kú ọdún. Gbogbo àwa Ìjẹ̀bú ọmọ alárẹ̀, a kú oríire ní o, èyí tún yàtọ̀ o, ọdún ayọ̀ lolúwa máa ṣe fún wa o, àní délé bá bànújẹ́ o, ayọ̀ ní gbogbo wa máa máa rí lẹ́yìn ọdún yìí, ọdún tó ń bàjọ́ máa péjú ṣe láyọ̀ àtàlàáfíà ni. Orúkọ ẹgbẹ́ mi ni Bọ́bakẹ́yẹ obìnrin Double Tóyìn Akílẹ̀ Ìjẹ̀bú, àwọn tó bí ní 1956 to 1958. So you are welcome. We are doing membership drive. Anybody that is interested, just ask for Bọ́bakẹ́yẹ Double Tóyìn, and I'm the Ìyálóde of Ẹgbẹ́. God bless you, love you all. God bless you.
Fìwàgboyè Mikael Ṣówami. Mo kí ọba kábíyèsí Àwùjalẹ̀ pé wọ́n kú ọdún, wọ́n kú yèdùn. Mo jẹ́ kí gbogbo àwọn ọmọ ẹgbẹ́ àti rẹ́gbẹ́rẹ́gbẹ́. Mo kí ẹgbẹ́ Bọ́bagùntẹ́. Mo jẹ́ kí gíwá ẹgbẹ́ Ọ̀túnba Adésànyà Yusuf, wọ́n kú ọdún, wọ́n kú yèdùn. Ọlọ́run jẹ́ aṣọ ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run tó ṣe wá dọdún yìí. Ọlọ́run jẹ́ àṣe púpọ̀ púpọ̀ nínú ẹ̀. Gbogbo akú ọdún, akú yèdùn o, ìjà ṣe iṣẹ́ mi o.
My name is Ọmọọba Engineer Olúgbóyèga Adékúnlé Olúgbìlé, the former chairman of Ìjẹ̀bú Òde Local Government. We pray to our Baba, the Òrìṣà Ìjẹ̀bú, the Awùjalẹ̀ and paramount ruler of Ìjẹ̀bú land. We wish him long life, good health, and more, more, more years on the throne. And by the special grace of God, the Almighty Allah that gave us the grace to be here today, will grant us more, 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 more to witness this Ojude Oba. Thank you very much. The Regberegbes, the well-wishers, the friends, the executive governor of Ogun State, Prince Dr. Dapo Abiodun, CON, the executive governor of Ogun State, the deputy governor, all the commissioners, all the government functionaries, all friends and wishers that are here, the Regberegbes, all the Regberegbe in council, the market women, Iyaloja in general, all of them, we wish you more, more of these with good health and prosperity. Inshallah, Kudratulillahi.
Gbajúmọ̀ ọkùnrin Akilẹ̀ Ìjẹ̀bú, mo kí bàbá wa aláyélúwà ọba kábíyèsí Adétọ̀nà Ọ̀gbágbá Agbátẹ̀wọlẹ̀. Ìtànṣe lọ́dún wọ́n ṣe àṣemọ́ fún wọn. Ọlọ́run bá fún wọn ní àlàáfíà tó kún ara tó máa fi pẹ́pẹ́pẹ́ lórí àlééfà. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ bàbá kábíyèsí náà fún nǹkan tó ń create fún rẹ́gbẹ́rẹ́gbẹ́ Ìjẹ̀bú Òde yìí. Àsìkò tí wọ́n yìí àá mọ̀ sí dáadáa. Ìṣọ́ Ọlọ́run àbọ̀ Ọlọ́run máa wà pẹ̀lú wọn. Ọlọ́run á bá fún wọn ní àlàáfíà dáadáa tó fi máa tukọ̀ Ìjẹ̀bú Òde. Mo dẹ̀ kí gbogbo rẹ́gbẹ́rẹ́gbẹ́ Akilẹ̀ Ìjẹ̀bú pé ọkọ̀ ọdún Ọlọ́run ní ṣe ìláṣemọ́ fún wa, á ṣe ọ̀pọ̀ ọdún láyé o.
Wasiat Kíkẹ́ lọmọ Òdùtayọ̀, ìyálóde ẹgbẹ́ Bọ́ba Gbìmọ̀ obìnrin Akilẹ̀ Ìjẹ̀bú. Mo kí bàbá wa Àwùjalẹ̀ pé wọ́n kú ọdún, wọ́n kú ìyèdún, àṣẹ ìṣàmọ́dún.
A máa rí wọn lọ́dọọdún lágbára Ọlọ́run pẹ̀lú àlàáfíà. Mo dẹ̀ tún kí wọn pé wọ́n kú àjọ̀dún 90 years àti 64 years lórí oyè. Wọ́n á túbọ̀ pẹ́pẹ́pẹ́pẹ́ fún wa, wọ́n á túbọ̀ ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé nínú àlàáfíà. Mo wá kí gbogbo rẹ́gbẹ́rẹ́gbẹ́, àṣèyí ṣàmọ́dún o, ọdún àyàbò o, Ọlọ́run ní ṣe léyìí láṣemọ fún gbogbo wa o. Ojú á máa pẹ́, ẹsẹ̀ á máa pèlé o. Mo wá kí àwọn ẹgbẹ́ mi, ẹgbẹ́ Bọ́ba Gbìmọ̀ obìnrin tí ò pé méjì. Mo kí gbogbo wa, a kú àdúró tí a kú oríire tọdún yìí, tọdún tó ń bá tún dùn jù báyìí lọ lágbára Ọlọ́run. Ọlọ́run ní ṣe léyìí láṣemọ fún gbogbo wa o, àṣèyí ṣàmọ́dún o.
Dúró Bọ́lájí late, ọkọ mi ní late Dúró chairman. Kú ọkọ ọdún èní o, wàá ṣọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí gígùn, àlàáfíà ara o. Ọlọ́run àtúbọ̀ lọ́rọ̀ ẹ̀mí yín o. Olúwa wà pẹ̀lú gbogbo wa, àá tún máa rọ́dún rọ́dún o lágbára Ọlọ́run. Ìyá ẹgbẹ́ wa, àwa ìyálóde Odùtayọ̀ àti Ọ̀tún Kíkẹ́ Adéyẹmí, mo kí yín o. Èmi náà ní balógun, ọ̀tún balógun ọ̀fọ̀ ẹgbẹ́ o. So aṣọ ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o. Gbogbo àwọn ẹgbẹ́ mi náà, mo kí yín o, ẹ̀mí gígùn, àlàáfíà ara o. Olúwa ojú wa máa rọ́dún o. Náà gbogbo àwọn rẹ́gbẹ́rẹ́gbẹ́ náà, ojú wa máa lé ní o, àní dí o lágbára Ọlọ́run.
Gíwá ẹgbẹ́ ọba ṣètẹ ọmọọba ọkùnrin Akílẹ̀ Ìjẹ̀bú, a fi àsìkò yìí a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ kábíyèsí wa náà, ọba Dr. Sikiru Adétọ̀nà, pé ọjọ́ ẹ̀ní ó ṣojú gbogbo wa lágbára Ọlọ́run. Ọlọ́run ní fọdún yìí ṣe àṣemọ fún gbogbo wa. Mo dẹ̀ máa fi àsìkò yìí náà kí gbogbo rẹ́gbẹ́rẹ́gbẹ́ Akílẹ̀ Ìjẹ̀bú wípé wọ́n kú ọdún, wọ́n kú yèdùn. Ọlọ́run ní fi ọdún yìí ṣe àṣemọ fún gbogbo wa. Ẹgbẹ́ bọ́ba ṣètẹ ọkùnrin ọmọọba Akílẹ̀ Ìjẹ̀bú, lágbára Ọlọ́run, Ọlọ́run máa ṣẹgbẹ́ yìí náà ní ẹgbẹ́ olóríire. Ọlọ́run máa ṣẹgbẹ́ yìí ní tí àwọn ẹgbẹ́ máa máa wò ní àríkọ́ṣe nínú Akílẹ̀ Ìjẹ̀bú.
Orúkọ mi ni Ọmọọba Akọ́lẹ́tọ́ Moshood Abiola, tí mo jẹ́ ẹ̀ta gíwá inú ẹgbẹ́ tí àwa yìí. Ní àkọ́kọ́, máa kí Ọba Síkírù Káyọ̀dé Adétọ̀nà gbágbá gbàtẹ̀wọlẹ̀, ìyẹn Ọba Àwùjalẹ̀ of Ìjẹ̀bú-Land, wípé wọ́n kú ọdún, wọ́n kú yèdùn, ẹ̀mí wọ́n á túbọ̀ ṣe púpọ̀ ẹ̀. Mo kí gbogbo àwọn rẹ́gbẹ́rẹ́gbẹ́ pátápátá láti ibi tó ti bẹ̀rẹ̀ débi tó dé wípé wọ́n kú ọdún. Àwa náà ní láwọn ṣẹ̀ṣẹ̀ ń wọ bí for the very first time táwọn wọ bílẹ̀ ní ẹsẹ̀ wa kò ní sí ibi bá pẹ̀lú ògo tọ́lọ́run. Orúkọ ẹgbẹ́ tara ni ẹgbẹ́ Bọ́ba Ṣètẹ́ ọmọọba ọkùnrin Akilẹ̀ Ìjẹ̀bú. Pẹ̀lú ògo tọ́lọ́run, àwa ti wọ bílẹ̀ ní first la fẹ́ máa gbé, a dẹ̀ máa gbé ní lọ́dọọdún lọ́dọọdún lọ́dọọdún. So mo kí bàbá ẹgbẹ́, ìyá ẹgbẹ́, àwọn akéwèjẹ wa, adviser àtàwọn gíwáìn council, excos àti gbogbo ọmọ ẹgbẹ́ pátápátá wípé ẹ kú ọdún o, ẹ kú yèdùn o, ẹ̀mí àmì àtúbọ̀ ṣe púpọ̀ láyé o. Mo kí ẹ̀yin náà tẹ́yin náà tá a fi ṣe ẹ kú ọdún.
Adéníyì ọmọ Adékúnlé. Mo kí kábíyèsí, mo kí olórí, mo kí àwọn rẹ́gbẹ́rẹ́gbẹ́, mo dẹ̀ kí gbogbo àwọn ẹlẹ́gbẹ́ mi tó kù. Mo kí wa kú ọdún, akúyèdùn, ẹ̀mí wa ṣe ọ̀pọ̀ ẹ̀. Mo dẹ̀ kí gíwá, mo kí bàbá ẹgbẹ́ wa, mo kí ìyá ẹgbẹ́ wa, mo kí olórí láàfin. Mo fi ẹ̀mí ìmoore wọn fún gbogbo àwọn tí wọ́n wálé fún ẹgbẹ́ ọmọọba Akílẹ̀ Ìjẹ̀bú fún ojúde ọba. Mo gbàdúrà pé ìgbà ọdún la máa ṣe, Ọlọ́run á lọ́ra ẹ̀mí wa, ojú òní tì wá. Orúkọ mi kò yí padà, Adéníyì Adékúnlé, ọmọ bíbí inú Ìjẹ̀bú Òde ni mí. Ẹ ṣé, mo dúpẹ́.
Ọ̀gbágbá gbátẹ̀wọlé ń pẹ̀lẹ́, ọmọ aníkíláyà ṣaàgùn, ọmọ àlóògùn ṣàkàrà àkàrà láàjà, ọmọ ìtètè pọ́n ológbò ní jìyà, bó bá pẹ́ títí adékù pa á jẹ, ọmọ Bẹ̀bẹ̀ joyè ọmọ tàbẹ̀ kó tó joyè bàbá ẹ̀. Ọmọ alẹ́bọ̀ lẹ́yìn ó lára wájú lọ, ọmọ alára gbàdàmú gbàdàmú, ọmọ níhun tó yìnbó nílé òyìnbó lówó lọ́wọ́ bàbá tó bí ọlọ́mọ lówó.
Mi ní Princess Adétutù Òkúbóyèjọ, ìyálóde ẹgbẹ́ bọ́ba kẹ́yẹ obìnrin Surakatu Arówólò. Kádé túbọ̀ pẹ́ lórí o, kí bàtà pẹ́ lẹ́sẹ̀ o, kẹ́sì oko kójọba pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́. Àwa tá a sọdún yìí náà la máa ṣèmí o, wọn à ní fira wa ṣàwátì o. Lágbára Ọlọ́run, lọ́dún tó ń bọ̀, ojú á tún pé, ẹsẹ̀ á pèlè o.
Mi Alájà Mosúnmọ́lá Ṣọ̀tẹ̀, ọmọlé Balógun of Ìjẹ̀bú land, ọmọ aṣọ̀tẹ̀ márùndódó ń dà wá. Mo kí kábíyèsí Àwùjalẹ̀ pé wọ́n kú ọdún, wọ́n kú ìyèdún o. Ọdún àmàrò ọdún wa máa ródún o. Ẹni èmi pé ike ìkan lọ́dọ̀ àwọn ọmọ ẹgbẹ́ bọ́ba kẹ́yẹ Akilẹ̀ Sùràká Arówólò.
Orúkọ mi ni Princess Adétóun Bello. Orí adé o, kábíyèsí bàbá wa, bàbá wa Síkírù Adétọ̀nà, àgbà ọ̀tẹ̀ mọ́lẹ̀, kádé pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀ o. Bàbá, ẹ̀ tútúbọ̀ gbójú báyìí lọ o, ẹ̀ tútúbọ̀ pẹ́ ju báyìí lọ, a máa rí yín bá o. Àdẹ̀kú ọdún náà o, a ṣe púpọ̀ ẹ̀ láyé o. Èmi ni ẹ̀ta ìyálòde ẹgbẹ́ Bọ́bagúnwà Jagunà obìnrin Akilẹ̀ Ìjẹ̀bú.
Orúkọ mi ni Ọmọọba Olùkòkun Olúwafọlákẹ́mi. Ní kábíyèsí wa Ọba Dr. Sikiru Adétọ̀nà Ọ̀gbágbàtù, mo kí wọn kú ọdún, wọn kú ìyèdún, ojú àmàrọ́dún, àṣẹ iṣẹ́ àmọ́dún, wọn á túbọ̀ pẹ́ fún wa. Mo kí gbogbo àwọn aráàlú náà àti gbogbo ọmọ Ìjẹ̀bú lápapọ̀ pé wọ́n kú ọdún, wọ́n kú ìyèdún. Mo kí gbogbo ọmọ ẹgbẹ́ mi, ẹgbẹ́ Bọ́bagúnwà, obìnrin Akilẹ̀ Ìjẹ̀bú Jágunà. Mo kí gbogbo wa pé this is the day that the Lord has made, ta rejoice nínú ẹ̀ àti look forward láti wọ palace, because àwọn palace fún ìgbà àkọ́kọ́. Mo kí gbogbo ọmọ ẹgbẹ́ mi náà pé a kú àṣeyẹ, a kú oríire. Ọmọ ẹgbẹ́ á máa lè sí ànípẹ̀dín ìwòye àmọ́dún àmàtìjú báyìí lọ nínú ọlá ńlá, àlàáfíà àti ìfọkànbalẹ̀.
Adéṣọlá Ògúndìbò Adébọ̀gún, ìyálòde ẹgbẹ́ Jagunmólú obìnrin Aníkíláyà Akilẹ̀ Ìjẹ̀bú. Àsìkò yìí kí kábíyèsí wa láyélúwà wípé a kú ọdún o, wọ́n kú ìyèdún o. Ìwòye ọdún tó ń bọ̀, ojú wọn á pé, ẹsẹ̀ wọn á pèlè o, àtúbá wọn lórí ìtẹ́ àwọn bàbá bàbá wọn. Wọ́n á fi àsìkò yìí kí gbogbo rẹ́gbẹ́rẹ́gbẹ́ àti gbogbo rẹ́gbẹ́rẹ́gbẹ́ in council. Mo wá fi àsìkò yìí kí ẹgbẹ́ mi, ẹgbẹ́ Jagunmólú obìnrin Aníkíláyà. Mo bẹ̀rẹ̀ kíkí mi láti orí ọ̀tún ìyálóde mi fún iṣẹ́ takuntakun tí wọ́n ṣe, fún àfọwọ́sowọ́pọ̀ wọn, fún ìfẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ta ìyálóde mi náà. Mo dúpẹ́ lọ́wọ́ balógun ẹgbẹ́. Mo wá fi balógun, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ ẹgbẹ́ pátápátá. Mo dúpẹ́ lọ́wọ́ bàbá ẹgbẹ́ mi, Dr. Demola Ogunbanwo. Mo dúpẹ́ lọ́wọ́ ìyá ẹgbẹ́ mi, Mrs. Ronke ní Fowóṣeré, fún àdúrótì wọn àti akéwèjẹ̀mí obìnrin. Lóòótọ́ wọn ò sí ń bílẹ̀ ni wọ́n wà ní US, ṣùgbọ́n wọ́n wà láàrin wa.
Tèmi ni Chief Mrs. Adérónkẹ́ Àgbékẹ́ Tòwúlàbí, ọ̀tún ìyálòde Jagunmólú obìnrin Aníkíláyà Akilẹ̀ Ìjẹ̀bú. Kábíyèsí bàbá wa Síkírù Adétọ̀nà wípé wọ́n á túbọ̀ pẹ́ fún wa o. Ọdún yìí, Ọlọ́run ní fi ṣàṣemọ́ fún wọn o. Wọ́n á túbọ̀ dàgbà, wọ́n á dògbò, wọ́n á kó wa jẹ̀pẹ́ o. Àwa náà ò ní móríṣẹ́ kú. Mo tún fi àsìkò yìí kí gbogbo rẹ́gbẹ́rẹ́gbẹ́ yìí council. Mo kí gbogbo rẹ́gbẹ́rẹ́gbẹ́ ní kọ̀ọ̀kan pé aṣọ ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o, ọdún ayọ̀ la máa máa ṣe o. Mo dẹ̀ tún wá fi àsìkò yìí kí ìyálóde mi, Mrs. Ìyálóde Adéṣọlá Ògúndìbò ọmọ Adébógun, wípé wọ́n kú ọdún o, aṣọ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ o, wọ́n á kó wa jẹ̀pẹ́ o.
Lágbára Ọlọ́run, ànífẹ́ni kankan nu wa ṣàwátì o. Mo tún fi àsìkò yìí kí gbogbo olóyè ẹgbẹ́ Jagunmọ́lú Aníkìláyà nílé lóko wípé a kú ọdún náà o, a ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o. Ọlọ́run á dá àwọn ọmọ wa sí o, a ní rí bànújẹ́, ẹnì kankan nu wa ò ní yọ sọnù o. A máa lékún ní owó náà lánàá, àlàáfíà ara ni lágbára Ọlọ́run. A kú ọdún náà o, a ṣe púpọ̀ ẹ̀ láyé o. Ẹ ṣé gan.
A kú ọdún èní o. Àkọ́kọ́, máa kọ́kọ́ kí kábíyèsí Àwùjalẹ̀. Kábíyèsí o, mo yíká ọ̀tún, mo yíká òsì o. Kádé pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀ o, kí sùrùkẹ̀rẹ̀ kó pẹ́ lọ́wọ́ o.
Orúkọ mi ni Yèyé Adébísí Sọ́ní Ẹ̀ta Jagunmólú Aníkìláyà, obìnrin Akilẹ̀ Ìjẹ̀bú. Kábíyèsí wa Àwùjalẹ̀, Ọba Dr. SK Adétọ̀nà GOCN Ọ̀gbágbá Agbátẹ̀wọlẹ̀, mo kí wọn pé àkú ọdún, àkú ìyèdún o. Mo kí gbogbo rẹ́gbẹ́rẹ́gbẹ́rẹ́gbẹ́ lápapọ̀. Mo kí ìyálóde mi, mo kí bàbá ẹgbẹ́ wa, mo kí ìyá ẹgbẹ́ wa, mo dẹ̀ kí gbogbo ẹgbẹ́ Jagunmólú lápapọ̀ pé aṣọdún yìí á ṣọ̀pọ̀lọpọ̀ ọdún lórúkọ Jésù.
Ní ọmọọba Adébímpé Ajíbólú, Yèyé Jagunmólú Aníkìláyà Akilẹ̀ Ìjẹ̀bú. Kábíyèsí o, pé gbogbo wa kú ọdún o, ẹ̀mí wọn tún bọ̀ ṣọ̀pọ̀ ẹ̀ láyé o. Mo dẹ̀ kí gbogbo àwọn ọmọ ẹgbẹ́ wa náà pẹ́mi wa, ẹ̀mí gbogbo wa ṣọ̀pọ̀ ọdún láyé o. A ní fẹ́nikẹ́ni ṣàwátì inú wa o. Àwọn rẹ́gbẹ́rẹ́gbẹ́, mo kí bàbá ẹgbẹ́ wa, ìyá ẹgbẹ́ wa, mo kí ìyálóde, mo kí everybody nínú ẹgbẹ́. Tọdún ìyàtúnṣọdún tó ń bọ̀ lágbára Ọlọ́run.
Ní Ọlábísí Olúṣọlá Ṣìtú Isuama, ọmọ bíbí ìlú Ìjẹ̀bú Òde ni mí. Èmi ni ìyá ẹgbẹ́ rẹ bọ́bà ṣe tẹ aṣíwájú. Mo kí gbogbo rẹ́gbẹ́rẹ́gbẹ́ tó wà bíbá ilé ni. Mo dẹ̀ kí kábíyèsí wa. Ẹ tẹ̀ jẹ́ kíkọ́ kí kábíyèsí lọ. Mo kí kábíyèsí aláyélúwà, adé apẹ́ lórí, bàtà apẹ́ lẹ́sẹ̀, ìrùkẹ̀rẹ̀ apẹ́ lọ́wọ́ wọn, wọ́n á kó wa jẹ̀pẹ́. Ọlọ́run á túbọ̀ bá wa lọ́ra ẹ̀mí wọn, ẹ̀mí wọn á gùn fún wọn lágbára Ọlọ́run. Mo dẹ̀ fẹ́ kí gbogbo àwọn rẹ́gbẹ́rẹ́gbẹ́ tó wà lójúde ọba lẹ́nu ojúde ọba 2024, lágbára Ọlọ́run, kò ní sí èyí kankan tí ẹsẹ̀ wa bá sí o. A máa máa bọ́dún ni pẹ̀lú ògo tí Ọlọ́run á ní dín o. Mo dẹ̀ kí gbogbo àwọn ọmọ mi, àwọn ọmọ bọ́ba ṣe tẹ́. Mo kí Ìyálóde Sophia Haruna, àkú ọdún, àkú ìyèdùn o, ẹ̀mí wa ṣọ̀pọ̀ ẹ̀ o.
Bákẹ́ Òdùfúnwa ẹ̀ta Ìyálóde bọ́ba ṣètẹ́ aṣíwájú Akilẹ̀ Ìjẹ̀bú. Kí kábíyèsí pé ẹ̀mí wọn á túbọ̀ pẹ́ fún wa, ẹ̀mí wọn á túbọ̀ gùn. Mo dẹ̀ kí gbogbo rẹ́gbẹ́rẹ́gbẹ́, mo dẹ̀ kí gbogbo ẹgbẹ́ mi náà pé ẹ̀mí wa tó ṣe tọdún yìí á tún ṣe tọdún tó ń bọ̀, àrówó fi ṣẹgbẹ́, ojú òní tì wá, Ọlọ́run ò ní fi kú tó yáwọ́ pa wá.
Ibrahim, adviser ẹgbẹ́ Bọ́ba Ṣètẹ́ obìnrin aṣíwájú Akilẹ̀. Kí kábíyèsí, kábíyèsí o, Ọ̀gbágbá Agbátẹ̀mọ́lẹ̀, àwa tá a ṣọdún yìí á ṣe tọdún tó ń bọ̀.
Ọmọ nígbà mẹ́wàá mẹ́wàá àjòjì tó bá wọ gbòòrò lé bàbá wa yóò dẹni ẹbọra ni. Ìran bàbá wa ló kọ́kọ́ náwó dọ́là lọ́jọ́ sí ìgbà òyìnbó dé wá lọ́wọ́ òun wá pọ̀ sí i, tó dánwó ẹrú tó dánwó ọmọ náà fi ní kékeré jẹ́ bú owó ní àgbà jẹ́ bú owó, kẹlẹ̀bẹ̀ jẹ́ bú owó, ìtọ́ jẹ́ bú owó, kékeré jẹ́ bú owó, pupa jẹ́ bú owó, dúdú jẹ́ bú owó ni.
Nílé bàbá wa.